Fáǹtì mi, mò ń gbádùn yín bẹ́ẹ̀ ṣe ń gbádùn mi. Kí ló tún wá dùn tó tá a bá ń gbádùn ara wa? Èmi lọkùnrin mẹ́ta, ọkùnrin gàgà gógó. Èmi la kígbe márùn òkìkí ọlá bàbá ògo. Owó àbájé ó yá jí màláìka mi. Alóyún lòún gbé. Ọmọ lárọ̀ mi àgẹ́rìn o. Jẹun káwọn mi, pàdébù bèbí o, sáré ṣàkóṣàkú o. Èmi lọkùnrin mẹ́ta, ọkùnrin mẹ́ta, èmi lọkùnrin mẹ́ta, ọkọ ìyàwó mi. Mo ń ṣojúṣe nínú ilé mi ò dédé. Ajé mi ò gbọ́rú ẹ̀rí kọ́lọ́ máa Báyọ̀ mi jẹ́ ni. Èmi lọkùnrin, ọkùnrin gàgà gógó, owó lobìnrin mọ̀ o. Èmi lọkùnrin mẹ́ta, èmi tí mo lálùjọ tó lè máa mọ̀ gbàgbére. Mo máa ń gbági málù bíi pé málùlù yẹn bẹ́ẹ̀ o. Obìnrin fẹ́ràn àlùjò tó lè tó kilẹ̀ dáadáa. Ó wá mi wá kò wọ pátá. Ó wá mi wá kó wọ bèrèjà. Ó wá lè kó mi ò dẹ̀ fẹ́ kó gógó. Mi ò mọ̀ gbà tí mo fokó sí i sọ pé ti lọ. Ẹrù orí ọ̀gẹ̀dẹ̀ jíjẹ ni ọ̀gẹ̀dẹ̀ ló ń jẹ ọ̀bọ. Ọ̀bọ làágùn irun ara ni ò jẹ́ àmọ́ o. Igi súnmọ́gi lọ́bọ̀ ṣe ń gara. Nínú Kùránì láti rí Adílá o, òun pẹ̀lú Káfílà o. Àwọn méjèèjì wá ń ṣe fìdíbọ̀dì. Obìnrin bóbìnrin sùn wọ́n ń ṣe fìdíròdì. Ọlọ́run fi Yámísì ni wọ́n fi bí Sẹ́tíhù. Wọ́n bí Sẹ́tíhù, Sẹ́tíhù tó jẹ́ fá.